Olóhùn iyọ̀ anakunlai, Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀, orí ẹ̀ tó ti ń pa yẹn, Ọlọ́run jẹ́ kí irun wù ń bẹ̀. Bàbá lílá, bàbá lílá. Kò wú wọ́n fẹ́yìn náà lábẹ́rẹ́ lórí ni, kò lè padà o. Ẹgbà abẹ́rẹ́ ẹyọ kan ẹ sá. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, bùrọ̀dá Afeez, ibi báyìí tí wọn kò ń wà ń bẹ̀ dáadáa lọ́dọ̀ yín. Àṣírí Ìjẹ̀bú àti Gàjí mo fẹ́ tún fún yín. Dókítà kan wá rí wọn, à ń shoot movie náà ni. Ah, no, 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 you can't just leave your head like this. Ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe irun máa wù bẹ́ẹ̀ yìí ló. Ó bá fún ọ ládírẹ́sì ọ́fíìsì náà bá lọ. Ìgbà tán débẹ̀, wọ́n kàn gbá wọn lábẹ́rẹ́ láwùjẹ yìí. Lóòótọ́ lóòótọ́, ká má fọ́ ká má bọ̀ náà lọ́n mọ́ra. Irun yẹn ń súnbọ̀, ó ń wù. Bọ̀ ọpọlọ dàrú bó ṣe gba abẹ́rẹ́ yẹn tán. Wọ́n máa wá kọ̀tínú abẹ́rẹ́. Ń bá pe Gàjí, Gàjí àfà ẹ lọ gbà á ọlọ́mọdé. Ìjọba kí ló jẹ́ àárọ̀ àfọmílẹ̀ bí tí mo bá dé. Ẹjẹ́ kó rí wà bórí ṣe wà yìí. Mi ò lè para mi. Ẹ̀fọ́ orílẹ̀ bórí ṣe wà yìí o. Ìyẹn mo ṣe wò bẹ́ẹ̀kẹ́ tẹ bá ní interest. Ẹ bọ̀dá mi, ó mọ̀ pé irun wà lórí bọ̀dá mi náà. Ẹ ti gbà ìjọba, òun ò gbà. Ẹ̀hẹ́n, òun ò gbà. Sàlámù alaykum alájì. Alájì Kamilu Kọ̀ǹpó. Ọlọ́run lọ́rẹ̀ mi. Ọlọ́run fún mi sí. Yóò gbà kodoro. Bó ṣe rí nìyẹn bọ̀dá mi, ó máa gba kodoro. A máa bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú bismillah. Sàlámù alaykum my chairman. Ẹ jẹ́ kí chairman mi ìṣe MC, kò sí MC níbi àdúrà, mi ìṣe MC. My chairman, my chairman. Mi gba MC níbi àdúrà. Bọ̀dá àfíìsì nìkan ni wọ́n tún súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjẹ̀bú kò súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run kankan. Ọ̀rọ̀ èṣù ló wà lẹ́nu ẹ̀. Bọ̀dá àfíìsì, ká tó bẹ̀rẹ̀, ẹ wá ṣe hi sí àwọn èèyàn tó wà níbí, followed by Alhaji Adekola Kamilu Kompo, the next person, Honourable Tayo Amokade. Lẹ́yìn yẹn, àwa pe obìnrin kan láti Ìbàdàn tó su ẹnu pọ̀ bí ẹnu gì yẹn, rúkà ajá. Ìgbà tó wó ti ń dé, tẹ bá pe rúkà lájá ń sìn, afẹ́kọ̀ọ́ ajá. Wèrè yín gbà tẹ máa jẹ́ orúkọ tó wò bá tì dé, ẹ ní mọ orúkọ tó yẹ kẹ jẹ́. Ṣé mo ṣe ń jẹ orúkọ tí mò ń lò wọ̀? Gbà tí mo ti mọ̀ pé létà létà gbogbooro lọ́wọ́ máa yọ. Torí pé mi mo sáré píkṣọ̀ kan mi, ẹ̀yin òwò fíṣàn débẹ̀. Rúkà ajá ajá. Common dog tó ń bẹ́rí fún Ògún. Ògún lákàáyé just ọ̀ṣìmọ́lẹ̀. You know? But that please come over please. Ẹ pàtẹ́wọ́ fún Honourable Afeez Oyetoro, ògo sẹ́yìn, ògo Nàìjíríà, ògo ìlú tíá, ẹ ògo àgbáyé worldwide. Ó pọ̀.